Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ àkókò pàtàkì tí Ọlọ́run máa ń bùkún gbogbo ènìyàn àti àwọn ọmọ rẹ̀ bákan náà láti gbé wọn ró lójú ọ̀nà sí ọ̀run. Àkókò yìí jẹ́ àkókò tí Ọlọ́run máa ń lo ìránṣẹ́ rẹ̀, Ọ̀mọ̀wé WF Kúmúyì, láti bá wa sọ ọ̀rọ̀ òtítọ́ tó lè gbé ọkàn wa ró. Ǹjẹ́ ẹ mọ̀ wípé a máa ní àwọn ọ̀rẹ́, wọ́n lọ́rẹ̀ẹ́ èyí ọ̀rẹ́, irú ìró ń borùn nígbà tá a wà lọ́mọdé àbí nígbà tá a wà léwe tàbí lákòókò yìí gan-an, á ní ẹnìkan tó súnmọ́ wa tá dàbí wípé tí ò bá sí wa láwùjọ àbí tí ò bá sí wa níbì kan, tí ọ̀rẹ́ wa bá fi lè wà ńbẹ̀, yóò ṣojúṣe ojúṣe tó yẹ kí a ṣe. Táwa náà bá wà lóde tọ̀rẹ́ wa ò sí ńbẹ̀, àwa náà ó ṣojúṣe tó yẹ kí ọ̀rẹ́ wa ṣe bákan náà. Á fẹ́ di wípé tí wọ́n bá ti rí Táyé, wọ́n máa wò pé ẹ mọ̀ wọ̀rí, láìpẹ́ Kẹ́hìndé rẹ̀ ń bọ̀. Ó ti dá àwọn èèyàn lójú wípé tí wọ́n bá ti rí ọ, wọ́n rọ̀ọ́rẹ́ rẹ̀. Tí wọ́n bá ti rí ìhùwàsí, wọ́n mọ̀ pé lágbájá báyìí ló wúrú wà báyìí. Irú ìbáṣepọ̀ tí Jésù Kristi ń fẹ́ kí àwọn ènìyàn ní pẹ̀lú òun nìyí, pàápàá jùlọ àwa ọmọ rẹ̀, tó fi jẹ́ wípé á fẹ́ máa ṣe wọléwọ̀de, wọ́n á mọ̀ wá mọ́ Kristi, àbùdá ara Kristi á rí lára wa, Kristi tó ń jẹ́ alágbàwí wa lọ́dọ̀ Baba níbi tí àwa ò sí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tòótọ́, àwa náà jẹ́ alágbàwí Kristi láyé láti jẹ́rìí ìhìnrere Kristi fún gbogbo ènìyàn. Àkókò mìíràn tún leléyìí láti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu Ọ̀mọ̀wé WF Kúmúyì. Jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ òtítọ́ yìí.
Nínú Hébérù orí 7 ní ẹsẹ̀ 25, Hébérù orí 7 ẹsẹ̀ 25, nítorí náà ó sì lè gbà wọ́n là pẹ̀lú títí dé òpin ẹni tí ó bá tọ̀ Ọlọ́run wá nípasẹ̀ rẹ̀, nítorí tí ó ń bẹ láàyè títí láé láti máa bẹ̀bẹ̀ fún wọn. Bí o sì tọ̀ Kristi wá, eléyìí ni ìbẹ̀rẹ̀. Ó fẹ́ ṣètò fún ọ. Ó wà lọ́wọ́ ọ̀tún bàbá báyìí, ó sì ń bẹ̀bẹ̀, ó ń gbàdúrà fún ẹ. Wàá di ẹni tí bàbá ń fẹ́ kí o jẹ́ ní orúkọ Jésù. Òun ni alárinà, òun ni Mẹ̀sáyà náà, òun ni Mẹ̀sáyà. Ẹ wo Jòhánù orí 1 ẹsẹ̀ 41. Òun sì kọ́kọ́ òun tètè rí kọ́rí Símónì arákùnrin rẹ̀. Òun fúnra rẹ̀ wípé àwa ti rí Mẹ̀sáyà, ìtumọ̀ èyí tí ń jẹ́ Kristi, ní ẹsẹ̀ 42. Ó sì mú wá sọ́dọ̀ Jésù. Ẹ wo ìpéjọpọ̀ yìí, ìpéjọpọ̀ yìí òun ni láti mú ọ wá sọ́dọ̀ Jésù, kó mú ọ súnmọ́ Jésù, kó mú ọ wà lọ́dọ̀ Jésù tímọ́tímọ́ báyìí, kó o súnmọ́ tímọ́tímọ́, ipá rẹ̀ kò sì ní já sásán lórí ayé rẹ̀. Jésù sì wò ó, ó wí pé ìwọ ni Símónì ọmọ Jónà, Kéfà ni a ó máa pè ọ́. Ó wá sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ̀. Ó ń sọ nípa ọjọ́ iwájú báyìí. Ọjọ́ iwájú rẹ̀ kò ní dàbí tàtẹ̀yìnwá. A ó máa pè ọ́ ní Kéfà, ìtumọ̀ èyí tí ń jẹ́ òkúta. O ò ní dàbí ìyàngbò lásán, àwọn wà á dàbí òkúta tí ò ṣe ṣí nídìí. Wà á dúró gbọ̀ngbọ̀n, wà á dúró ṣinṣin, wà á sì di aláṣeyọrí. Àmín. Ó ti di ṣíṣe. Òye eléyìí òye Pétérò, ṣùgbọ́n tẹ̀lé. Pétérò kò lè ríran gbogbo ẹ̀, ṣùgbọ́n tẹ̀lé. Pétérù kò rí gíga àti jíjìn rẹ̀, ṣùgbọ́n tẹ̀lé. Nígbà ó ṣe òun, ó wá di òkúta náà. Ó ná lákòókò díẹ̀, ṣùgbọ́n ó dé ibẹ̀. Èmi yóò dé ibẹ̀. Ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì, 25,000 àwọn èèyàn sì wá sọ́dọ̀ Olúwa. A sọ fún wa wípé Lẹ́nu bodè dáadáa yẹn, ó ní wúrà àti fàdákà èmi ò ní, ṣùgbọ́n tí mo ní, ní orúkọ Jésù, dìde kó máa rìn. Pétérù ò mọ̀ pé lè yóò ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n wá sí ìṣe nínú ayé rẹ̀. Ibi tó lè rí, ibi gíga tó lérò pé o lè dé, àti ògo tó ò tí ì rí tẹ́lẹ̀, ṣùgbọ́n ọwọ́ sọ́dọ̀ Olúwa báyìí, wàá ṣàwárí. Ìṣe orí 5 ẹsẹ̀ 30. Ìṣe orí 5 ẹsẹ̀ 30. Ó sọ fún wa wípé Ọlọ́run àwọn bàbá wa jí Jésù dìde, ẹni tí ẹ̀yin gbé pa tí ẹ sì gbé kọ́ sí orí igi. Ní ẹsẹ̀ 29, òun ni Ọlọ́run ti fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbéga láti jẹ́ ọmọ aládé àti olùgbàlà. Láti jẹ́ ọmọ aládé àti olùgbàlà, Olúwa àti olùgbàlà, ọmọ aládé àti olùgbàlà, láti fi ìrònúpìwàdà fún Ísírẹ́lì àti ìdáríjì ẹ̀ṣẹ̀. Ohun tí ó ti ṣe fún àwọn mìíràn gẹ́gẹ́ bí ọmọ aládé yóò jẹ́ ọmọ aládé nínú ayé rẹ, agbaninímọ̀ràn nínú ayé rẹ, alákòóso ayé rẹ, yóò mú ọ lọ síbi gíga lórúkọ Jésù. Òun ni alágbàwí. Ọ̀rọ̀ mìíràn nìyí tí àwọn agbẹjẹ́rò máa ń lò nígbà tí wọ́n bá dé ilé ẹjọ́. Ó jẹ́ alágbàwí wa. Níbi tí ò bá ti lè ní alágbàwí gẹ́gẹ́ bí ti ènìyàn, ẹni tó lè gba ọ̀rọ̀ rẹ rò láti dáàbò bò ẹ́, láti gbẹnu ẹ sọ̀rọ̀ nípa ohun tó ti ṣe látẹ̀yìnwá, láti dáàbò bo dúkìá rẹ àti láti dáàbò bo iṣẹ́ rẹ àti láti dáàbò bo ibi gíga tó ń pè ọ́ lọ. Oní Kristi gẹ́gẹ́ bí alágbàwí rẹ. Ó sì sọ fún wa nínú Jòhánù 1 orí 2 ẹsẹ̀ 1, ó ní, ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín kí ẹ má bàa dẹ́ṣẹ̀. Bí ẹnikẹ́ni bá sì dẹ́ṣẹ̀, àwa ní alágbàwí lọ́dọ̀ Bàbá. Ẹ mọ̀, àwọn èèyàn kan ń bẹ, wọ́n jẹ́ Kírísítẹ́nì, wọ́n ti dàtún bí. Nígbà tí wọ́n dàtún bí, wọ́n ní ayọ̀. Ó dàbí ẹni pé wọ́n wà ní ìpele tó ga. Ó dàbí ẹni wípé irin kan wà lẹ́sẹ̀ wọn tó ń gbé wọn sókè, tínú wọn dùn, ayọ̀ kúnnú ọkàn wọn, wọ́n jẹ́ aṣẹ́gun. Bí wọ́n sì wá ń tẹ̀síwájú, tí wọ́n ń tẹ̀síwájú nínú ìrìn àjò wọn, ayọ̀ yẹn wá ń lọlẹ̀. Ó wá dàbí ẹni wípé díẹ̀díẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní ìdálágara. Ó dàbí ẹni pé kí ni tí mo ti ṣe? Wọ́n wo ti bí wọ́n wo tọ̀hún. Ó wá dàbí ẹni wípé aláfisùn, olùfisùn àwọn ará, ó ti wá fi wọ́n sùn. Wọ́n wá dé kókó wípé wọ́n ti dorí kodò. Wọn ò yé òye wọn nínú ọkàn wọn wípé wọ́n ní alágbàwí, ẹni tí ó pa olùfisùn mọ́. Lónìí, Olúwa rán ọ létí wípé a ní alágbàwí pẹ̀lú bàbá, alágbàwí níwájú bàbá tí yóò gbọ́ ọ̀ràn rẹ rò o nínú ìjáfara rẹ, àìbìkítà rẹ, ohunkóhun tó kó ti ṣẹlẹ̀ látẹ̀yìn wá nítorí ìpinnu àti ìgbésẹ̀ tó lòdì tó ti gbé àti ohun tó ti ṣe tí kò dára. Alágbàwí wa lọ́run yóò dáàbò bò ọ́, yóò gbèjà rẹ, yóò dáríjì ọ́, yóò fi ọ́ sí orí ìrìn àjò rẹ lẹ́ẹ̀kan sí, wàá dúró ṣinṣin lórúkọ Jésù. Èmi ní alágbàwí tó wà pẹ̀lú bàbá, orúkọ rẹ̀ ń jẹ́ Jésù Kristi olódodo. Ẹ mọ̀ pé nígbà mìíràn a fẹ́ agbẹjọ́rò fún ẹbí, wọ́n ní ó mọ̀ tí rìnrìn àjò, ṣé mo lè bá a sọ̀rọ̀? Wọ́n ní ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ rẹ̀ ó wà ní pé bàbá ológun ò fẹ́ gbẹ́jọ́ kankan, ìgbà wo ni yóò padà dé? Wẹ́ àti ẹ̀ lè sọ̀gbà tó máa padà dé o, ṣùgbọ́n alágbàwé wa kò rìnrìn àjò, kò kúrò níwájú bàbá. Ní gbogbo ìgbà ló wà níwájú bàbá, nígbàkúgbà lọ́sàn-án láyé, nígbàkúgbà tó o bá pè é, alágbàwí rẹ yóò dáàbò bò ọ́. Èmi ní alágbàwí, èmi ní alágbàwí tó wà níwájú bàbá ní gbogbo ìgbà. Ẹ kí aleluya. Kò pàdánù ẹjọ́ kankan rí. Bàbá, ní orúkọ Jésù, bàbá onífẹ̀ẹ́ tẹ́ ẹ jẹ́, bàbá àgbàyanu lẹ jẹ́, ẹ sọ wípé kí a gbójú sókè sí gbogbo òpin ayé. Ẹ sì sọ wípé A ó gbà wá là, a ó dáríjì wá. Olúwa, mo gbàdúrà fún gbogbo arákùnrin, gbogbo arábìnrin, gbogbo ọ̀dọ́kùnrin, gbogbo ọ̀dọ́bìnrin, àní àwọn àgbàlagbà gan. Olúwa, mo gbàdúrà fún ẹnì kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ti ṣe, ẹ fún wọn ní ìràpadà ọkàn wọn lórúkọ Jésù. Ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ sì fún wọn ní ìgbàlà àti ayọ̀ ìgbàlà nísinsìnyí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àlàáfíà tó ń ti ìgbàlà lẹ́yìn yóò balẹ̀ nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan wọn, àti ìdánilójú ìgbàlà yóò di èyí tá a fi fún ẹnìkọ̀ọ̀kan wọn láì yọ ẹnikẹ́ni sílẹ̀. Ẹ sọ wípé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá, ẹ kì yóò tánù fún dìkídì kankan. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ gba olúkúlùkù tí ó bá wá, gbogbo àwọn tó bá ké pe orúkọ Olúwa, ẹ gbà wọ́n là. Olúwa, ẹ ṣeun nítorí ìgbàlà wọn. Olúwa, ẹ ṣeun nítorí ìràpadà wọn. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní a gbàdúrà.
Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lọ́jọ́ gbogbo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lọ́jọ́ gbogbo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lọ́jọ́ gbogbo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lọ́jọ́ gbogbo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lọ́jọ́ gbogbo. One more time. Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lọ́jọ́ gbogbo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lọ́jọ́ gbogbo. Eyan lọ́jọ́ gbogbo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord. Woo!
A dúpẹ́ wípé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé Ọlọ́run ti bùkún fún yín bí ó ṣe bùkún àwa náà. Àwa ń rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú nínú ìbáṣepọ̀ pẹ̀lú Kristi tí ẹ ti bẹ̀rẹ̀ yìí. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín. Ẹ má gbàgbé wípé ẹ lè fi ìbéèrè, ẹ̀rí àti ẹ̀bẹ̀ àdúrà yín ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́ọ̀kan. Ẹ jẹ́ ká pèsè ọkàn wa sílẹ̀ láti rí ìbùkún gbà lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé ìlérí ti wà láti ọ̀dọ̀ Ọlọ́run wípé gbogbo olùkópa ni òun yóò bùkún fún. Ẹ ṣeun púpọ̀.